Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tilẹ̀kùn mọ́ ìpàdé pàjáwìrì tí ìjọba àpapọ̀ pè. Àwọn adarí ẹgbẹ́ Nigeria Labour Congress (NLC) àti àwọn akẹgbẹ́ wọn tó ń jẹ́ Trade Union Congress of Nigeria (TUC) ní àná tako ìpàdé kan tí ìjọba àpapọ̀ ń ṣe láti yàgò fún ìdaṣẹ́sílẹ̀ tí wọ́n ń gbèrò káàkiri orílẹ̀-èdè ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún yìí. Ìjọba lánàá ọjọ́ Jímọ̀ ti pe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́ NLC àti TUC àti àwọn akẹgbẹ́ wọn nínú ìgbìyànjú láti rọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ láti yàgò fún ìgbésẹ̀ ìyanṣẹ́lódì. Àwọn ẹgbẹ́ náà sọ̀rọ̀ jáde pé ìpàdé pàjáwìrì yìí kò lè ṣeé ṣe, ṣùgbọ́n kí ìjọba àpapọ̀ yan ọjọ́ míì tó máa rọrùn fún ìpàdé ìjíròrò lórí ohun tó wà nílẹ̀. Tẹ́ ẹ bá rántí pé NLC àti TUC ṣe ìkéde ní ọjọ́ 26 oṣù kẹsàn-án wípé àwọn máa ṣe ìdaṣẹ́sílẹ̀ ọlọ́jọ́ gbọọrọ tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹwàá. Ìdaṣẹ́sílẹ̀ jákèjádò orílẹ̀-èdè láàárín àwọn mìíràn ní láti jẹ́ kí ìjọba kojú àìbìkítà ipò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà látàrí yíyọ kúrò owó ìrànwọ́ orí epo. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.